Ṣẹrú rí lánàá.
Alhaji Abdulaziz Àríṣekọ́lá Àlàó, ǹjẹ́ ìrántí bí ṣe máa dọ́là?
Àtún lè ríru Àlàó sẹ́ńtúrì wọ́n bá wu Ọlọ́run ló kù.
A lè ríru ẹ̀.
Olówó tí èé ronú pé olówó tí èé gbé bùkẹ́ ronú nǹkan kan tọ́lọ́run bá gbédé ní fowó rẹ̀ ṣe.
Allahu Akbar.
Ọdún tí wẹ́ẹ́ Alhaji Àríṣekọ́lá Abdulaziz tí wọ́n tí ó kù tí wọ́n lọ plane kan wọ́n gbà fáwọn èèyàn pé ẹ kú àwọn èèyàn ẹ kú àwọn èèyàn sínú bàálù kí wọ́n lọ Mọ́kà.
Odidi mọ́sálásí, odidi hòtẹ́ẹ̀lì aláàgọ́ wọ́n fẹ́ẹ́ gba gbogbo ẹ̀ tán. Bẹ́ẹ̀ bá ti ń tan tẹlifíṣàn lọ́dún náà lẹ́ẹ̀mọ́ gbọ́ welcome Alhaji ààrẹ mùsùlùmí of Yorùbá land, Alhaji Abdulaziz Àríṣekọ́lá Àlàó, tí wọ́n sì tí tẹlifíṣàn ọmọ gbé fọ́tò rẹ̀ wá.
Alhaji gbà náà ó kú èèyàn mẹ́jọ tí plane yẹn pé Àríṣekọ́lá ní ẹ lọ sábò, ẹ lọ ọmọ ẹni tó bá fẹ́ lọ Mọ́kà náà ń bára ẹ kó wọn mọ́ kéé pé.
ìhàlẹ́ lè gan pọ̀ Kábíyèsí
olówó wo ni ó ṣerú èèyàn?
Ẹ lọ mú yàn mẹ́jọ.
Inú ń bára ẹ bí pé sọfẹ́ lọ sí Mọ́kà bí ọ̀fẹ́ lọ, tó bá lówù ẹ kó àwọn mẹ́jọ ní ń bára sí. Ó sì fún wọn lówó.
Kábíyèsí Olódùmarè.
Ẹ̀yin Àríṣekọ́lá ló wu gbogbo olówó, iṣẹ́ rẹ̀ wù wọ́n ṣe. Bá a ṣe ń yin Àríṣekọ́lá yẹn wù wọ́n, ṣùgbọ́n ṣé iṣẹ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn? Iṣẹ́ rẹ̀ ò sí.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe inú ìsìn tẹ́hùn àwọn èèyàn nù rẹ́gẹ́dẹ́ níwájú òta yìí.
Mo rántí obìnrin kan náà lẹ́kọ̀ọ́, Bọ́lá jókòó.
Aya Kádírì, ìyá alálùbáríkà.
La ìlà ìlà ńlá o, Ọlọ́run mọ́sá àforíjìn o. Àwọn èèyàn ṣe dáadáa pọ̀ láyé.
Gbogbo rédíò station ni ó ti sponsor àwa ni ọ̀dà náà ẹ̀ máa mú wa nílùú kọ̀ọ̀kan. Àáfàá tó bá gbé lọ, àáfàá tí ó sọ̀rọ̀ tí aráyé ọ̀rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀, ẹ̀ máa fọkọ wọn sí tí ò sì ní rí wọn.
Abíọ́lá ńkọ́?
Bẹ́ẹ̀ náà ló ń ná.
Ní gbogbo stéètì, kìí ṣe ilẹ̀ Yorùbá nìkan, àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò àti gbogbo ẹ̀.
Nígbà Abíọ́lá ń bẹ bẹ́ẹ̀ sì sọ̀rọ̀.
Yóò so nígbọ̀wọ́.
Abíọ́lá ọdọọdún ni máa ń ṣe wàlímà fáwọn èèyàn. Nígbà náà inú ẹ̀ ń tèmi náà gba Kùránì Abíọ́lá. Ẹ̀ ń ta tó gbó lọ́dọọdún ni ó máa ṣe wòlímọ̀.
Wọ́n rántí ọdún kan tó ra 504 station wagon fún gbogbo sífì mọ́.
Gbogbo sífì mọ́.
Gbogbo ohun tí jẹ́ rọ́bìtà láyé.
Bó ṣe rí nu.
Ó rà fún gbogbo wọn.
Gbogbo wọn lọ́ra fún nígbà náà.
Gbogbo wọn bàbá bàbá tí wọn ò rọ́kọ̀ gbà pé ẹ̀yin ìjọba ò rántí yín, àwa ó sì rántí yín.
Mercedes 230.
Ló tún gbọ́ kọ́ fáwọn míì.
Ló kó fáwọn míì. Ẹni tó tún dà bẹ́ẹ̀ tá a tún lè fi wé náà làwọn bàbá Adédúbú ń bẹ ń bàdàn lánìí ń Àjàdí ń bẹ. Torí pé lánìí tí wọn ò fi ní ìmọ̀ràn tí màá sọ fáwọn olówó ni pé tí wọn ò fi àlè lọ́gọ́rùn ọdún, àlè lọ́gọ́rùn méjì, ṣùgbọ́n ẹ bá wá bẹ́ẹ̀ mi wá bá gùn tí wọn ò fi ní gbàgbé wá láyé, ká ṣe é lù tá a bá wà, ká ṣe é bòmí náà.
Bàbá Adédùbú kèé senú àwẹ̀ nìkan ní tiẹ̀, àfi bá ọba délé rẹ̀ lónìí jẹun.
Bẹ́ẹ̀ni.
O sì gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán bá ọba délé rẹ̀. Ọwọ́ pé ọkùnrin kí ló dé tó fọwọ́ lẹ́rán, wọ́n fọwọ́ lẹ́rán ń bì.
Yọ́ọ̀ mọ tí ò jẹ́, yọ́ọ̀ mọ tí ò jẹ́ ní orí odùn.
Wọ́n máa túra ká ń bì ní ọkùnrin tó fọwọ́ lẹ́rán o. Bọ́ àwọn èèyàn mi àwọn èèyàn mi ọgbà ará abo ní ọ̀tọ̀ wá fọwọ́ lẹ́rán lọ́dọ̀ wa ń bì.
ẹ lọ bí kíní kíní bá Allahu Akbar.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ wo skul lánàá wọn tó kọ́ express yẹn.
Ó wà ń bẹ̀ dọ̀la.
Kèé ṣe mùsùlùmí nìkan ní wá bẹ́ẹ̀. Dọ̀la wọn máa rántí Muftawa Àjàdí ọlá ní hùn. Ngbà náà nù fọ́ọ̀sẹ̀ tiẹ̀ làwa wà.
Tẹ́ lọ léèwé ń bẹ̀.
Tá a lọ léèwé ń bẹ̀, tí mo di tá a ka diploma ń bẹ̀. Àjàdí yóò wá yóò tó ká sọ́ọ́lẹ̀ fún àwọn èèyàn pé àwọn ọmọ tí wọn àwọn ọmọ skul aṣọ wọn ni àwa Yorùbá láwọn ẹlòmíràn ẹ tó ń gba aṣọ ni ṣé èyí pé ń lo kádàrá wa ńgbà Àjàdí yóò sì láyé mọ́ ni kádàrá wo ló wúlò nínú àwọn tí ta ló tó ṣe bẹ́ẹ̀.
Kádàrá wo ló tún wúlò.
Tí wọ́n fẹ́ yálò sájàdí ni ó yálò. Àwọn ẹlòmíín ńlá nìyẹn pọ̀ fẹ́ ṣe dáadáa, ṣùgbọ́n èrò àwọn tí wọ́n fẹ́ ṣe dáadáa fún gan sọ́dà. Ẹ tó fẹ́ tọrẹ sẹ́rò ẹni tí wọ́n fẹ́ tọrẹ fún dáa.
Èrò ẹlòmíì ò tún dáa tí wọ́n fẹ́ tọrẹ fún.
Kò dáa. Gbogbo èèyàn dẹ̀ ní.
Mo rántí lọ́dún kan ó yẹ kí n lọ Mọ́kà, ń wà á lọ nínú àwẹ̀, á wà á ra nǹkan sínú bọ́ọ̀sì, minerals tútù nǹkan kan, tá a bá ti dé bus stop, àwọn tó bá débẹ̀ á mọ̀ gbé fún wọn nù nylon bag. Lóbìnrin kan bá ní ìyá wàrísì, ìyá wàrísì, ìwọ jẹ́ wọn fi minerals gbá sísá rẹ.
Láìla láìla, àníyàn ni báníyàn ọba ti dá.
Sítà tóun sì ní sítà búkú ń fi ń dúró dọ̀kadà ń bẹ̀rẹ̀ ọ̀fẹ́ gun ọ̀kadà ni máa ń wò pé bóyá wọn ó gbèrè ń ji rẹ̀ dé, bóyá bàálù ní ń gùn tó fi pẹ́ nìkan lo star nìkan mú ni àwa wà nínú mọ́tò ọlọ́yẹ, ìwọ fẹ́ gọ̀kadà.
Irú star rẹ̀ àtọrọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, Allahu Akbar.
Ìmọ̀ràn wo lẹ́ fáwọn mùsùlùmí?
Ìmọ̀ràn tí a fẹ́ fún àwa mùsùlùmí ni pé ọpẹ́ méjì: ìmọ̀ràn àwọn olówó ọ̀tọ̀, ìmọ̀ràn àwa tá à ń tá àti ìnẹ́tò wọn ọ̀tọ̀. Ìmọ̀ràn àwọn olówó ni ká gbà wípé nítọ́lọ̀ ń kó sí wa lọ, nǹkan oní nǹkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tọ́lọ̀ ń wá pé ọ̀dà náà wọ́n wá máa béèrè lọ́wọ́ rẹ̀. Tí ọba wa ń ṣe é tó gbà pé kìí sì wọ́n ló ní Ọlọ́run, ìgbà pamọ́ Ọlọ́run pé máa ṣe fáwọn èèyàn ẹni yóò sì máa pọ̀ sí. Torí pé láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí arákùnrin kan tó kígbe bí ṣe ó ń bọ́ àwọn èèyàn rẹ́gẹ́dẹ́, ó ń bọ́ àwọn èèyàn rẹ́gẹ́dẹ́, àwọn tí wọ́n máa ń fún èèyàn mọ́ràn wá ní ọ̀dà náà, ṣé tó ń ṣe yìí ṣé ò ní jówó orí ọ̀tán? Òun náà bá fẹ́ wùwà bẹ́ẹ̀, wọ́n bá lọ kí gbàjarè bá nàbí pé ànábì, àwọn èèyàn tí wọ́n wá jẹ́ ńlẹ̀ mi ti pọ̀ jù, ó ti pọ̀ jù, àwọn èèyàn jẹ́ ń kọ́ńplé. Ànábì ní ọ̀dà náà, ẹ̀ ń tọ́ bá rí inú wọn tó rí pé n ti ń jẹ Ọlọ́run ní èké sọlọ́run ní ń ṣe, ìwọ ní ń ṣe, àjẹ́ wípé lọ́ọ́ mú wá sọ́dọ̀ mi.
Lọ dínkù.
Lọ kó wọn wá. Ah, ní gbogbo wọn tí wọ́n ń wádọ̀ mi, òun ọ̀dà ọgbọ́n kan gbọ́n Ọlọ́run náà ni. Ah, ànábì tó bá gbà pọ̀ lọ́run ni, torí pé ó fi ọ́dọ̀ rẹ nu, tọ́ ọ bá gbà tọ́ ọ fẹ́ rò pé bóyá àbọ̀ ọgbọ́n jù wọn lọ ni, Ọlọ́run lè mú wọn lọ bòmíì. Èyí tó o sì ń fi bọ́ wọn ò ní máa ríire jọ pé ibì kan lórí sí i. Àwa tá a wà tí ì ní tó wọn, káwa náà ìwọ̀n bá tá a bá ní ká máa ṣe. Ẹlòmíì lọ́dọ̀ àwọn olówó, ìbànújẹ́ rẹ̀ ní tí ń bànújẹ́ ni pé mọ́ká ájì ni lẹ́lòmíì. Tọ́ ọ bá lọ kọ́lé fún gẹ́nu àwọn arúgbó mi pé sáwọn wà á lọ báyìí láì wà á lọ sí mọ́kà ni. Irú àwọn tí wọ́n bá ń sunkún oore yẹn, ẹ ṣe wọn lóore tí wọ́n ń fẹ́ oore yẹn gan lọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù.
Ní Mọ́kà tó yẹ pé Mọ́kà ń lọ wà lẹ́mìí ẹ̀.
Lẹ́mìí ẹ̀. Ẹlòmíì tẹ́ bá ní ọ̀dà náà o, bàbá sì ní afẹ́ ẹlòmíì mọ́kà á ní ẹ sì jẹ́ n fi parí ilé mi.
Ẹ fi jẹ́ n fi máa ṣe bísínẹ́sì.
Ọwọ́ á lè má lọ mọ́kà mọ́ tí e kú.
Allahu Akbar.
Níta bá ti rí pé ń jẹ́ èèyàn ń yà, ẹ ṣe fún un. Tẹ́ ẹ bá ti ṣe fún un, Ọlọ́run ó dọ̀bú oore tẹ̀yìn náà.
Mọ́kà wa ń wọ́n lọ́dún yìí o. Ah, Mọ́kà wọ́n o. Ṣùgbọ́n tí wàá ń yà mí lẹ́nu àwa arọ́dún kan tí wọ́n wá pé torí pé owó Mọ́kà wọn là wà rérò Mọ́kà.
Mọ́kà wọ́n lóòótọ́, ṣùgbọ́n Àṣẹ tí Ànábì Ibrahim ti bẹ́ lọ́nbẹ̀ nù.
Ọdún ní ń lèrò ó tún fẹ́ẹ́ fàyà ń bẹ̀.
Tẹ́lẹ̀mí ọmọ pé ó dáa náà, bí ọba tún lé sí ẹ jẹ́ ń lọ lọ́dún yìí, àmọ́ ọdún tọ́lọ́run bá kádàrá pẹ́ dà ó lọ ní ọ̀lọ́ o. Bẹ́ẹ̀ yẹn bá ní òun kánjú, Ọlọ́run ọ̀mẹ́ni ń kánjú, ẹni àkókò ẹ̀ tó lọ́lọ́run dáná.
Saidi Babatunde, Mr Sport, the role model, ó náà kó rẹ̀ sí wá o. Ó ní ká fún àwọn èèyàn ló kọ iléeṣẹ́ ìwọ̀n alálàájì àlàlíyà wípé kí àwọn èèyàn jẹ̀rẹ̀sì, kí wọ́n fi sínú, kí wọ́n máa ṣàdúrà.
Ẹgbẹ̀rún ọdún àtọmọdé àtàgbà jẹ́rọ̀ ẹ̀ o. Nígbà kò sí oṣù Ramadana o. Ramadana káàbọ̀ o. Ramadana káàbọ̀ ọba ẹ̀sùn ni.
Lagelu FM 96.7.
Ọ̀nà ti ṣí, ọ̀nà ti là, alihamdulilayi rọ̀bìlẹ̀ alami. Ìròyìn ayọ̀ nìyí fún gbogbo múmìnì àti múmìnà tó fẹ́ balẹ̀ sí àlàléyà Hajj Umrah Limited ìrìn àjò mímọ́ Hajj tọdún 2024. Alálọ́bọ̀ lọ́lọ́run ó ṣe é, Allahumma amina. Àsìkò ti wá tó báyìí fún gbogbo ẹni tó fẹ́ ṣe Hajj ọdún 2024 láti wá máa sanwó rẹ̀ sílẹ̀ sílẹ̀ iṣẹ́ alálàájì àlàléyà, torí pé Hajj ọdún yìí, ẹni tó bá yára jí gìrì sí ni ó ṣe. Àwítúwí asẹ́ kan ò sí, gbogbo alamọlé iṣẹ́ àlàléyà Hajj Umrah Limited. Gbogbo oúnjẹ fẹ́gbẹ́ gbà wó bọ̀ láti wá ṣe àjì tó ń bọ̀ yìí pẹ̀lú ìrọ̀rùn. Ẹ kàn sí iléeṣẹ́ alálàájì àlàlíyà nínú ilé epo NNPC Mega Station lẹ́gbẹ̀ẹ́ Sablak Event Center, òpópónà márosẹ̀ Èkó síbàdàn, Sanyo, Ìbàdàn. Ẹ tún lè kàn sí wọn nílùú Ọ̀yọ́, 08034327594 àti 08079982874. Àlàlíyà Hajj Umrah Limited, alálàájì ìrọ̀rùn.
Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí.
Unique.
Fertility, Ọlọ́run dáhùn gbogbo fún ìlú àwa ẹ̀dá. Unique Fertility dé, wọ́n ti kó wọ̀lú látòkè òkun. Àwọn èròjà tó ń mú àlàáfíà bá àgọ́ ara, tó ń mára bọ̀ sípò, mára jí pépé. Unique Fertility, tọkùnrin wà, tóbìnrin wà, ó wà lóníwóró capsule àtolómi. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ òkè òkun ni wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Àjọ NAFDAC lù ló ń tẹ̀, FDA lamẹ́ríkà fọwọ́ sí i. Ọ̀pọ̀ àwọn tó ti lo Unique Fertility lọ́rọ̀ wọn ti já sọ́pẹ́, tí wọ́n ti kí wọn kú oríire. Unique Fertility wà ní Fortune Plaza, New Garage, Akala Express Road, along Elebu, ládojúkọ Zanat Filling Station, Ìbàdàn. Fún àlàyé tó kún kẹ́kẹ́, 08067153744 tàbí 09033556970. Instagram @UniqueFertilityCEOO àti Unique Fertility. Kàn sí Unique Fertility lórí www.uniqueworldhealth.com.
Ìyá àbúrò kú ewu.
Unique Fertility, lò ó wá sí rẹ́rìn ayọ̀ nígbẹ̀yìn.
Ẹ̀yin ọmọ Ọlọ́run o. Jésù ẹni tó ń ṣiṣẹ́ agbára. Látọwọ́ Apostle SMO Mustapha JP Bàbá Ṣẹ́bí Ọba. Ó fẹ́ ṣiṣẹ́ ìyanu, ìtúsílẹ̀, ìgbéga, ọ̀nà àbáyọ lọ́sẹ̀ eléyìí o. Ìwọ náà wà nírìírí iṣẹ́ agbára ẹ̀ lọ́jọ́ Sunday. Nínú ìsìn ológo. Láago 8 òwúrọ̀ sí 11:30. Wá wo bí Ọlọ́run ṣe ń tú àwọn èèyàn rẹ̀ lẹ̀. Ọjọ́ Wednesday ní ìpàdé ẹ̀tọ́ àbájẹ̀mú yẹn. Agbára láti ṣe bí ọba. Aago 9 òwúrọ̀ sí 12 ni. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ìrètí ti pín fún ní àṣẹ ti balẹ̀ o. Wọ́n ti ń dáre rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àti nínú iṣẹ́ òru lọ́jọ́ Friday. Bẹ̀rẹ̀ láago 11 àṣálẹ́. Ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórí ẹ̀mí ló máa ń pẹ̀lú Apostle SMO Mustapha JB. Bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tọ̀sẹ̀ yóò fowó náà rú. Darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ Seed of Christ Golden Church International. Láti ọ̀rẹ́ méjì.